Hello everyone, my name is Yetunde Adebayo. You are welcome to my Yoruba class.
Hello ọ̀rẹ́ mi, báwo ni? Ṣé o wà dáadáa? A dúpẹ́ o, mo wà dáadáa, ìwọ ńkọ́? Báwo ni iṣẹ́ tí a ṣe lánàá? Ṣó yé ẹ díẹ̀? Rárá, kò yé mi rárá. Mo rò pé o sọ pé ó yé ẹ díẹ̀ ni lánàá. Rárá o, kò tiẹ̀ yé mi mọ́, kò yé mi mọ́, àní kò yé mi mọ́. Ó dára, fi ara balẹ̀, jẹ́ kí n tún àlàyé ṣe fún ẹ dáadáa. Ṣé o ti gbọ́? Ó dára, mo ti gbọ́. O ṣé ọ̀rẹ́ mi. The use of "I thought" in Yoruba language. I thought is mo rò, mo rò. I thought that, mo rò pé, mo rò pé. Ó yá ọ̀rẹ́ mi, jẹ́ ká lo ọ̀rọ̀ yìí ní gbólóhùn. Tí mo bá ti sọ gbólóhùn kan fún ẹ, mo fẹ́ kí o sọ gbólóhùn náà tẹ̀lé mi. Ṣé o ti ṣetán? Ó dára, mo ti ṣetán. Mo rò pé o máa wá. Mo rò pé o máa wá. Mo rò pé o máa wá. Mo rò pé ó ti yá. Mo rò pé ó ti yá. Mo rò pé ó ti yá. Mo rò pé o máa fún mi lówó. Mo rò pé o máa fún mi lówó. Mo rò pé o máa fún mi lówó. Mo rò pé Olú ti sọ fún ẹ tẹ́lẹ̀. Mo rò pé Olú ti sọ fún ẹ tẹ́lẹ̀. Mo rò pé Olú ti sọ fún ẹ tẹ́lẹ̀. Mo rò pé o ti jẹun tán. Mo rò pé o ti jẹun tán. Mo rò pé o ti jẹun tán. Ó yá ọ̀rẹ́ mi, ṣé iṣẹ́ yìí ti yé ọ dáadáa? Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, ó ti yé mi dáadáa. Ó dára, ibí ni a ó ti dánu dúró lónìí. A ó tún pàdé nígbà mìíràn. Ó dàbọ̀. O ṣé ọ̀rẹ́ mi, mo dúpẹ́ púpọ̀. Ó dàbọ̀. Hope you have learned something today. If you need a Yoruba language teacher, translator, transcriber, proofreader, or content writer, feel free to DM me. Thank you very much for your time. See you again in the next class. And don't forget to like, to share, and to subscribe to this channel for more of this lesson. God bless you as you do.